Bó bá ṣe jẹ́.
Ọwọ́ tẹ àwọn Fúlàní ajínigbé yìí nípìnlẹ̀ Ogun. Méjì nínú àwọn afurasí agbésùnmọ̀mí tó jí àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ Ogun àti agbègbè rẹ̀ ti kò sí páńpẹ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà. Ẹni tó mú àwọn èèyàn nígbèkùn tí wàá di ẹni tó ń ṣẹ́jú pẹ́ù nínú ìgbèkùn àwọn agbófinró. Àwọn ọ̀dọ́kùnrin méjì, Gàfárù Ádámù, ẹni ọdún 25, 25 years, àti Mohammed Sani, ẹni 20 ọdún, 20 years, lọ́wọ́ tẹ̀ ládùúgbò tí wọ́n ń pè ní Àtibá nílùú Ìjẹ̀bú-Òde. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2026 yìí ní ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, Bọ́dé Ọ̀jájúní, kéde àṣeyọrí yìí nípasẹ̀ DSP Olùṣèyí Babáṣèyí tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá náà. Ádámù àti Sanni, tí àwọn méjèèjì jẹ́ ọmọ Fúlàní, làlàròyé tuntun gbọ́ pé wọ́n máa ń lo aṣọ ọlọ́pàá láti fi tan àwọn èèyàn jẹ títí tí wọn yóò fi jí wọn gbé, nítorí ọkàn àwọn onítọ̀hún yóò balẹ̀ pé agbófinró ló dá àwọn dúró lójú ọ̀nà. Gẹ́gẹ́ bí DSP Babáṣèyí ṣe sọ, ìwádìí wa fi hàn pé àwọn afurasí ọ̀daràn wọ̀nyí ní ìbáṣepọ̀ bí wọ́n ṣe jí àwọn èèyàn méjì tí wọ́n gbé nílùú Ọ̀kadà ní ìpínlẹ̀ Edo tí wọ́n sì pa ọ̀kan nínú wọn. Lẹ́yìn ìwádìí ìjìnlẹ̀ tí ẹ̀ka tó ń gbógun ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé ṣe, ó fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn méjèèjì yìí jẹ́ ara ikọ̀ ajínigbé àti apààyàn ẹlẹ́ni méje tí wọ́n jí àwọn èèyàn gbé ní Ọ̀kadà. Níbi tí wọ́n ti ń ṣèwádìí nípa wọn lọ́wọ́ ni wọ́n ti rí aṣọ ọlọ́pàá kan àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mẹ́ta tí àwọn afurasí ọ̀daràn náà ń lò fún iṣẹ́ ibi wọn. Gbogbo nǹkan wọ̀nyí ló ti wà ní ìpamọ́ wa báyìí láti lò fún ẹ̀rí ta ko àwọn èèyàn náà ní kóòtù. CP Ọ̀jájúní gbóṣùbà fún àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ lórí ọ̀ràn náà. Ó ní ìlànà akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n tó láti ṣiṣẹ́ náà ló fún wọn láṣeyọrí tí wọ́n sì fi rí àwọn afurasí ọ̀daràn náà mú. Àmọ́ ṣá, ó ní láìpẹ́ làwọn yóò fa àwọn afurasí ọ̀daràn méjèèjì lé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Edo lọ́wọ́ nítorí àgbègbè wọn ní ọ̀ràn àti ìjínigbé ọ̀hún ti wáyé.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.